Ajé ògúngúlùsọ̀ onísọ̀ bòjì, yèyé òkè ọjà, ọjà ìjìgbò mẹ́kùn, anínijẹgbẹ́ lọ. Ajé mo pè kó wá jẹ́, ajé mo pè kó wá jẹ́ mi. Àgbẹ̀nigbére pàdé olókun, àlùkò ní gbére pàdé ọlọ́ṣà. Ojúmọ́ kì í má jẹ́. Ọ̀sẹ̀ funfun sẹ́sẹ́sẹ́, ọ̀sẹ̀ funfun sẹ́sẹ́sẹ́, ọ̀sẹ̀ funfun sẹ́sẹ́sẹ́, babaláwo ajé ló ní fàlàyé. Nígbà tó ń tù pẹ̀lú àwọn bọ̀ wá sáyé. Ọ̀sẹ̀ funfun sẹ́sẹ́sẹ́, ọ̀sẹ̀ funfun sẹ́sẹ́sẹ́, ọ̀sẹ̀ funfun sẹ́sẹ́sẹ́, ní babaláwo tó ní fàkókò ọ̀run. Nígbà tó tó ọ̀run ilẹ̀ ìtọ́jú. Wọ́n ní kó lùbọ̀ kó bá lè pẹ́ láyé. Wọ́n ní kó lùbọ̀ káwọn ọmọ rẹ̀ lè gbé nǹkan rere ṣe lójú ayé rẹ̀. Òdìdí tó torí ìyímèrè lórúkọ tí à ń pè fá. Bàbá ṣàgàdàrú ìmọ̀ lórúkọ tá à ń pè Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà akọ́nimọ̀ọ́gbọ́, akọ́nimọ̀ọ́sọ.
Àdúrà yẹn, máa ṣàdúrà yẹn. Mi ò ní fi gbèsè sáyé. Wọ́n ní káwọn lọ́ fi máa lọ síbi ajé. Aláàjì, ẹ máa mú wọn lọ síbi ajé. Ó yá, ó yá, jẹ́ kí gbogbo wa máa ṣàdúrà. Wẹ́n tó wà lẹ́gbẹ̀ẹ́ sọ pé màá rí bá ti ṣe, màá rọ́nà gbégbà. Olóyè Táíwò, ẹ sọ̀rọ̀. Mi ò ní fàjẹ́ pìtàn, mi ò ní fàjẹ́ pìtàn. Lẹ́mi ò ní gbà ṣe mi ṣe. Ó jẹ́ máa wí tiẹ̀, máa wòran, máa wí tiẹ̀. Ayé tí mo wá yìí, mo máa rógolo. Téèyàn bá lájẹ́, ó rógolo. Wọ́n máa ń dọ́rọ̀ tó léèyàn lé ní. Ẹ jẹ́ kí Chief Táíwò dé, òun ló lè. Ọmọọba Táíwò, ẹjẹ́ ó dé. Ó rájẹ́ nìyẹn, ó dẹ̀ rógolo. Ó yá, máa ṣe, máa ṣàdúrà yẹn. Táwọn ṣòro bá tún ti padà dé, bàbá máa tó sọ̀kalẹ̀, bàbá máa fàṣẹ sí i. Ìgbà tọ́rọ̀ mi là ń bọ̀. Ẹlòmíì ò mọ̀ pé ajé tá à ń sọ yìí, ara àwọn àṣẹ tí wọ́n bá Odùduwà rọ̀ ni. Ibi tí ìdí ajé wà ń bẹ̀, àwọn tó bá láǹfààní àti débẹ̀, bàbá ní kí n sọ nǹkan mẹ́ta kan tẹ́ máa rí ń bẹ̀. Ó di dandan, ibi tí ajé bá wà, iyọ̀ ò gbọ́dọ̀ wọ́n bẹ̀. Ibi tí ajé bá ń gbé, iyọ̀ ò gbọ́dọ̀ wọ́n bẹ̀. Báwo ló ṣe jẹ́? Àwọn mẹ́ta ni wọ́n jọ ń kọ́wọ̀ rìn: ajé, iyì àti ẹ̀tẹ́. Iyì, ó jẹ́ni tó fẹ́ràn, tọmọ kékeré àtàgbàlagbà fẹ́ràn. Ìgbà tí iyì dàgbà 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 tó dògbò tó fẹ́ jáde láyé, torí wípé iyì àwọn èèyàn fẹ́ràn, ẹ̀kúlé ọba ni iyì kú sí. Òun ló ṣe fà á dọ́là. Gbogbo ọba máa ń níyì ni, torí pé inú ilé wọn ò ní iyì wà. Ajé òun jẹ́ ẹnìkan tó jẹ́ pé tẹ́ ẹ̀ bá wà ìwáyàn, tẹ́ ẹ̀ bá ṣiṣẹ́ ẹ̀ lè lówó. Ìgbà tí ajé tó ń dàgbà dàgbà tó fẹ́ kú, torí pé kì í wáyàn, àwọn èèyàn kò sẹ́ni tó mọ ibi tí ajé wọlé sí ju wípé ìdí ajé ń bẹ̀ yẹn lọ. Olófàdé ní béèyàn kúrò nífẹ̀ẹ́ tó lọ sẹ́kọ̀ọ́, ajé ló wá lọ. Béèyàn kúrò nífẹ̀ẹ́ tó lọ sí Ọ̀sọ́rọ̀, ajé ló wá lọ. Gbogbo wa ń wájé gidi títí nìsín. Ẹlẹ́ẹ̀kẹta, ẹ̀tẹ́. Ìgbà tí ẹ̀tẹ́ máa kú, torí wípé àwọn obìnrin ló fẹ́ràn ẹ̀, ó jẹ́ni tó lákìtì tó fẹ́ràn. Ibi bí ló kú sí lọ́dọ̀ àwọn màmí. Ibi bí ni òun ló ṣe fà á. Kò sí láyé béèyàn ṣe gàgà tó ìjọ tó bá ti bẹ̀rẹ̀ sí í fọwọ́ kan bíbí àwọn wọ́n mọ̀ pé lórúkọ. Ẹ̀yin ìyá tẹ wá ń bí, ẹ máa pẹ́ fún wa o. Ìyálájé ti dé. Ajé ògúngún lúwọ̀. Tí bàbá bá ti sọ kalẹ̀, tí gbogbo bá lọ bí ajé, ẹ máa ṣàdúrà fúnra yín. Torí pé àdúrà gbogbo wa pátápátá, ẹni ara ẹni làbí kan lóye. Èmi ò gbọ́. Ògúngún ló sọ. Oníṣàbòjì.
Oníṣàbòjì.
Wọ́n fi ilé mi ṣe ibùgbé.
Ilé mi ṣe ibùgbé.
Wọ́n fọ̀ dẹ̀dẹ̀ mi ṣe ibùgbé.
Wọ́n fọ̀ dẹ̀dẹ̀ mi ṣe ibùgbé.
Jẹ́ ní ẹ lọ́wọ́. Má jẹ́ ní ẹ lọ́rùn.
Pè ọ́ lónìí, dá mi lóhùn, ọdún òní dùn.
Ọdún òní dùn.
Ká má rọ̀bì lórí igbá, tójúmọ́ bá ti mọ́, ọ̀yálà, ajé ògúngún lùsọ̀, ajé òbàlẹ̀ olórúkọ méjì, tọ̀tún tòsì lẹ́yẹlé bí kọ́rẹ́ wọlé, ajé máa bọ̀ lọ́dọ̀ mi, ajé o.
Karim Rice, one of the best rice all over the world, is here with us. Karim Rice.
Ọ̀sẹ̀ funfun sẹ́sẹ́sẹ́, ọ̀sẹ̀ funfun sẹ́sẹ́sẹ́, ọ̀sẹ̀ funfun sẹ́sẹ́sẹ́, babaláwo.
Thank you very much for this beautiful Aje song.
Ìgbà tó ń tìkọ̀lé ọ̀run wá sáyé.
Nelson Kenneth.
Wọ́n ní ajé rúbọ kó o gbà yìí, ajé rúbọ kó o pẹ́ láyé, ajé rúbọ kó o gba ìsinmi.
Aje Festival 2021 happening live in the ancient city of Ile-Ife. The source.
Ajé ògúngúnlùsọ̀ oníṣọ́bọ̀jì, gbogbo obìnrin inú bálàsì tẹ̀ ń ṣe akínyìn o, a máa rájẹ jẹun.
Àṣẹ Èdùmàrè.
A máa rájẹ jẹun. A kí gbogbo àwọn ìyálọ́jà, àwa kí gbogbo àwọn ìlú ọmọ àfàgbọ́jà, ẹ̀yin ìyá mi Ajíbọ́lá ọmọ Ẹdún, ọ̀rọ̀ gbénú lédì kún yùmùyùmù, ẹ̀yin ìyá o, ẹ̀yin ìyá o, Ẹ̀yin ìyá o, àti ìyá gbogbo.
Àwọn màmá wa ń jẹ́.
Kọ́ ni mò ń sọ, àfi dídá ọwọ́ ní àfóńtẹ́lẹ̀ èṣù láàbí ògiri òkú ọ̀ọ́ni ọ̀nà orí ni sáyìí abárakótú ajé ògúngúlùsọ̀ onísọ̀ọ́kòjì yèyé òkè ọjà ọjà ìjìgbò mẹ́kùn aníníjẹgbẹ́ lọ ajé mo pè kó wá jẹ́, ajé mo pè kó wá jẹ́ mi. Àgbẹ̀nigbére pàdé olókun, àlùkò ní gbére pàdé ọlọ́ṣà, ojúmọ́ kì í mọ́ káàtó ní mo pè. Òfun náà gbé náà gbà ó àjà náà má tipẹ́tipẹ́. Òfun náà gbé náà gbà ó àjà náà má tipẹ́tipẹ́. Òfun náà gbé náà gbà ó àjà náà má tipẹ́.
Lórúkọ bàbá wa kábíyèsí Ọ̀nìrìṣà, akí Ajérò ti Jérò Èkìtì, akí Òòrè ti Ọ̀tún Èkìtì.
Akí Sakuru Maraji náà.
Wọ́n ní ó yẹ ẹjẹ́ dìde, ọ̀rọ̀ ti jáde. Bàbá. Ó yá, ẹ̀jẹ̀ jẹ́ kọ́lá yìí kọjá. Ajé o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹni sùúrù, ẹni sùúrù.
Akí Òbésèré náà.
Ó yá, bàbá ní kó ní kálukú wa máa fọwọ́ korí. Sọ pé mo máa rájé jẹun. Ó yá, bàbá dìde sí wọn lọ ní yèyé mòlú. Ajé o, èmi máa rájé mú lọlé. Ẹ jọ̀ọ́ o, ẹ má tì mí o, ẹ má tì mí o.
Èjì ògbé kọ̀, wọn ò dáfá fólókun. Èjì ọ̀ràngún méjèèjì mo fa
Arájé fi ṣe nǹkan rẹ̀.
Ajé wọlé.
Níbi tó yẹ kí n ti ná owó mi ò ní
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́,
Ẹni ẹ̀yẹ ìlà wà torí àgbọ̀nrẹ́.
ẹ jọ̀ọ́, jẹ́ ká ṣiṣẹ́.
Ó yá, ẹ jẹ́ ká sún sẹ́yìn. Ẹ jẹ́ ká sún sẹ́yìn.
Olúbùkọ́lá ti Bistan Homes.
Ó yá, ẹ jẹ́ ká sún sẹ́yìn.
Olúbùkọ́lá, CEO Bistan Homes.
Ẹ jẹ́ ká sún sẹ́yìn.
A kí yín káàbọ̀ sáàrin wa.
Ẹ rọra o. Ẹ jẹ́ kí wọ́n ráyè kọjá. Ó yá, bàbá tí lọ ní yèyé mòlú. Bàbá lọ ní yèyé mòlú. Ẹ jẹ́ kí bàbá ráyè.
Ìsinmi.
Ẹ jẹ́ kí bàbá ráyè.
Ẹ jọ̀ọ́, ẹ sún sẹ́yìn. Ẹ sún sẹ́yìn, ẹ sún.
Kébì ní kí n lẹ́yẹ kí n bá wọn fèrè kí n jó. Ọ̀sẹ̀ funfun sẹ́sẹ́sẹ́, ọ̀sẹ̀ funfun sẹ́sẹ́sẹ́.
A kí Princess Péjú Ọ̀kẹ́.
Babaláwo tó dífá gbogbo ọmọ, gbogbo ọmọ ilẹ̀ ìtọ́jú. Wọ́n ní kó
Princess Péjú Ọ̀kẹ́, a kí yín.
Lè pẹ́ láyé. Wọ́n ní kó olúbọ káwọn ọmọ rẹ̀ lè gbé nǹkan rere ṣe lójú ayé rẹ̀. Òdìdí tó dùn ní ìlúbìnrin lórúkọ tí à ń pè fá.
Múyìwá.